ALF Yorùbá TV.
Ó dáa, tún padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fídíò tí mo fi wọlé yìí láìpẹ́ láì jìnnà. Àmọ́ ṣáájú àsìkò náà, ẹ jẹ́ máa wo kókó tí ń bẹ nínú ìròyìn fún tàsìkò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Irú èwo tún lè yé o? Àwọn ọmọ gànfẹ́ náà ya wọ inú ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Enugu. Wọ́n já ọ̀pọ̀lọpọ̀ wíńdò tí kò dín ní 50, wọ́n sì tún kó ọ̀pọ̀lọpọ̀ àga àwọn akẹ́kọ̀ọ́ wọn kó wọgbó lọ o. Ẹ já lọ sí ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ náà ti bẹ̀rẹ̀ wíwó àwọn ilé tí kò bófin mu tí wọ́n ló wà ní Trade Fair ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọlọ́pàá ti dóòlà ẹ̀mí ènìyàn 7 táwọn ajínigbé tán jí gbé ní ìpínlẹ̀ Kwara báyìí. Èmi ò ní ìkùnsínú pẹ̀lú ẹnikẹ́ni ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tó bá ti ṣẹ̀mí sátẹ̀yìnwá mo ti ṣàforíjì fún. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí Goodluck Jonathan ló ṣe àlàyé ọ̀rọ̀. Àwọn agbébọn ti jí ọmọ adájọ́ àgbà ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Nasarawa gbé wọ igbó lọ báyìí. Olólùfẹ́ gómìnà yìí ló ti ṣe bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ sọ ní ìpínlẹ̀ Borno ní àwọn ènìyàn burúkú náà bá ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọmọ rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àgùnbójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bí nǹkan ṣe ń lọ náà òun la ṣe ń bá a dọ́gba lórí ìkànnì yìí. Ayọ̀fẹ́ Elédùmarè ló kò níròyìn yín, ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà rèé, ẹja mọ́ bá bọ̀. Anírú èwo lèyí? Àwọn ọmọ gànfẹ́ ya wọ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Enugu. Wọ́n já wíńdò tí kò dín ní 50, wọ́n já lọ, wọ́n sì tún kó ọ̀pọ̀lọpọ̀ àga onírin wọn kò já pa o. Wíńdò tí kò dín ní 50 àti àga inú ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó pè ní Practicing Primary School tó ń bẹ ní Emene ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Enugu ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí lọ báyìí. Ètò níbẹ̀ ní òpópónà márosẹ̀ àtijọ́ ti Abakaliki ní ìtòsí St Joseph Catholic Parish tí wọ́n ṣe ní àlàyé pé lọ́dún 2020 ó ní wọ́n tún iléèwé náà tí wọ́n tún kọrin gidi tí wọ́n sì kó oríṣiríṣi àwọn ìmáyédẹrùn fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó sí ilé ìwé ọ̀hún. Wọ́n ní ṣùgbọ́n tó ti bí wọ́n ṣe ṣe gbogbo eléyìí tó níṣe ni wọ́n kùnà láti dáàbò bo ilé ìwé ọ̀hún pẹ̀lú bí wọ́n ṣe ṣe fẹ́ǹsì sí ilé ìwé náà, èyí tó mú kí àwọn ọmọ gànfẹ́ alárùn ọpọlọ àtàwọn jàǹdùkú tí wọ́n máa ń lo inú ilé ìwé ọ̀hún láti fi wà burúkú ọwọ́ wọn. Kódà wọ́n ní àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ gbé ọjà tó máa ń fagbó gbogbo wọn inú ilé ẹ̀kọ́ ọ̀hún ó ní wọ́n máa fi ń ṣe ibùba sí ìyàlẹ́nu mọ́júmọ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 24 nínú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí náà ṣe ní àlàyé wípé àwọn ọmọ gànfẹ́ ọ̀hún wọ́n ya wọ inú ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà tá sì yọ gbogbo wíńdò tí kò dín ní 50 wọ́n yọ lọ. Bẹ́ẹ̀ náà tún kó àga onírin tó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ náà lọ. Ẹni tó jẹ́ olórí olùdarí ilé ẹ̀kọ́ ọ̀hún ó ní wọ́n ní ó ti ṣe bẹ́ẹ̀ kàn sí àwọn ọlọ́pàá àti àwọn agbófinró tẹ́lẹ̀ rí wípé kí wọ́n dákun dábọ̀ kán máa bá wọn dáàbò bo ilé ẹ̀kọ́ náà kúrò lọ́wọ́ àwọn jàǹdùkú tí wọ́n wọ inú ilé ẹ̀kọ́ ọ̀hún láti ṣe ìwà ìbàjẹ́. Wọ́n ní ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ń béèrè owó wípé kí wọ́n lọ rè wá owó wa káwọn yóò fi ra ọta ìbọn sínú ìbọn àwọn kí ètò ààbò tó péye kó lè wà ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Títí di àkókò yìí wọn kò tí mọ àwọn tó hùwà náà o tí wọ́n kó àga àwọn ọmọ náà tán kó jápa. Ẹ já lọ sí ìpínlẹ̀ Èkó. Ìjọba ìpínlẹ̀ náà ti bẹ̀rẹ̀ wíwó àwọn ilé tí kò bófin mu tí wọ́n kọ́ sí Trade Fair tí ń bẹ nípínlẹ̀ Èkó. Trade Fair Complex ní ìjọba ìbílẹ̀ Ọ̀jọ́ tí ń ṣe ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó àwọn katakata tí ń da ilé ọ̀hún tí ń dà wó báyìí. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn fún gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó lórí ètò ìròyìn Jubril Gawati, ó ṣe ní àlàyé lójú òpó ayélujára rẹ̀. Ó ní lẹ́ni tí í ṣe ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ pàkítímọ́lẹ̀ láti lọ rèé wó àwọn ilé tí kò bófin mu tí kò sì ní ìyọ̀ǹda ìjọba ìpínlẹ̀ Èkó nínú tí wọ́n fi kó àwọn ilé jàǹkànjàǹkàn náà èyí tí wọ́n ní wọ́n ti ń dà wó báyìí. Ní ìṣẹ̀dáṣẹ́ ní àlàyé pé àwọn ń ṣe ìwádìí láti mọ àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda àyè náà fáwọn tó kọ́ ilé ọ̀hún. Bákan náà ó ní àwọn ènìyàn lórí ayélujára náà ṣe ní àlàyé pé ó yẹ kí ẹ kọ́kọ́ fi páńpẹ́ òfin gbé àwọn tó yọ̀ǹda ilẹ̀ náà fáwọn ènìyàn ọ̀hún láti kọ́ àwọn adúrú ilé yìí ṣáájú kí ẹ tó tiẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ da ilé ọ̀hún wó, torí pé bá ṣe ń ṣe yìí àwọn náà mọ̀ pé Ibi táwọn ènìyàn kọ́ ilé sí kò bófin mu, ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ gbowó lọ́wọ́ wọn tán sì fààyè bẹ̀ sílẹ̀ fún wọn ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ bójútó. Ọlọ́wọ́dàn wa, ẹ bá gbé fídíò rẹ̀ wọlé.
Audio Jungle.
Ẹ káàbọ̀ padà, mú tẹ̀síwájú lágbọ́n ti ìròyìn báyìí. Àwọn ọlọ́pàá ti dóòlà ẹ̀mí ènìyàn méje táwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Kwara lẹ́yìn ogun ìbọn tó wáyé láàrin àwọn agbébọn àti àwọn agbófinró ìpínlẹ̀ Kwara ní inú igbó tó wà ní agbègbè Ọwá Onírè ní ìpínlẹ̀ Kwara. Níṣe ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gba ènìyàn méje kalẹ̀ kúrò lákàtà àwọn agbébọn ọ̀hún. Ẹ rántí wípé lánàá òde yìí la mú ìròyìn náà wá fún wa wípé àwọn agbébọn kan wọ́n ya wọ abúlé tó pè ní Màtókùn ní ìjọba ìbílẹ̀ Èdù ní ìjọba ìbílẹ̀ Pátìgì tí ń ṣe ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tá ti kó wọn wọgbó lọ. Sí ìròyìn ayọ̀ tá a rí gbà lásìkò yìí, níṣẹ́ náà ní àwọn agbófinró lónìrànràn láti ọ́fíìsì ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà NSA àti àwọn ọlọ́pàá tó fi máwọn fìjìláńtẹ, gbogbo wọn báyìí náà ṣe bẹ́ẹ̀ fọwọ́sowọ́pọ̀ wọ inú igbó lọ, tí wọ́n sì ṣe ní àlàyé pé wọ́n dóòlà ẹ̀mí ènìyàn méje lẹ́yìn tí wọ́n rọ̀jò ìbọn láwọn ajínigbé ọ̀hún lórí ètò mú ẹ̀ka sáwọnú igbó jìgbòjìgbòn, tó sì fi ènìyàn méjèèjì tí wọ́n jí gbé tó fi wọ́n sílẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adétóhùn, ó sọ dímọ̀ wípé àwọn ènìyàn méjèèje òní Ádámù Kadija, ẹni ọdún 23 tó wá láti ìlú tó pè ní Oko, àti Mahmudu Mariamu, ẹni ọdún 24, tó fi mọ́ Múmínì Ahmed, ẹni ọdún 17, Amadu Haruna, ẹni ọdún 44 tó wá láti Àjàṣẹ́ Ìpó, Afusatu Alhaji Landa tó àti ọmọ rẹ̀ tó jẹ́ ọmọ oṣù 9 èyí tí wọ́n pe orúkọ ọmọ tiẹ̀ náà ní Usman Landa, táwọn ènìyàn náà wá láti agbègbè Òmù-Àrán, pẹ̀lú Abibatu Umaru, ẹni ọdún 16 tó náà wá láti Òkè Ọdẹ tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Àwọn ènìyàn ọ̀hún náà ni wọ́n fà lé ni wọ́n sọ ní àlàyé pé wọ́n fún àwọn mọ̀lẹ́bí wọn lẹ́yìn tí wọ́n ti gbà wọ́n kalẹ̀ láyọ̀ àti àlàáfíà báyìí. Èmi ò ní ìkùnsínú pẹ̀lú ẹnikẹ́ni ní orílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Jonathan ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà Goodluck Jonathan ló ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tó ń ṣe ìrántí àti ìbú ọlá kún olóògbé kan pè ní Olóyè Audu Ọgbẹ́ ní ibi tí wọ́n ti ń ṣe àlàyé. Ó ní ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí Goodluck Jonathan ló ti júwe ẹni tó jẹ́ olóògbé ọ̀hún Audu Ọgbẹ́. Ó ní kì í di èèyàn sínú, ẹni tó bá ti ṣẹ̀ yóò ṣe àforíjì fún ni. Ó ní bákan náà òun lòun tó ń jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, òun ò ní kò sínú pẹ̀lú ẹnikẹ́ni, torí ẹni tó bá fẹ́ ìlọsíwájú fún orílẹ̀‐èdè rẹ̀ tó sì fẹ́ kí ètò òṣèlú tó gbópọn kó wà ní orílẹ̀‐èdè yìí, ó ní kò ní ní ìkùnsínú nípa olóṣèlú kankan. Ó láwọn tán ti ṣe òun sẹ́yìn, òun ti mójú kúrò nínú àṣìṣe wọn, òun sì ti foríjì wọn, bẹ́ẹ̀ ló ti gbàgbé gbogbo àṣìṣe ọ̀hún tó sì ti ní ìtẹ̀síwájú rere. Ó ní bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kí gbogbo àwọn ènìyàn tán jẹ́ olóṣèlú kí wọ́n máa wà ká má ní ìkùnsínú pẹ̀lú ẹnikẹ́ni, kí ìtẹ̀síwájú rere kó lè máa bá ìjọba wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dójú ẹ̀ báyìí, àwọn agbébọn ti jí ọmọ adájọ́ àgbà ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Nasarawa gbé wọ inú igbó lọ o.
Wọ́n jí àwọn méjì kan gbé lọ. Lára àwọn ènìyàn méjì tán jí gbé ọ̀hún ní ọmọ adájọ́ ilé-ẹjọ́ gíga ti Maraba Gúrúgù ní Láfíà tí ń ṣolúlu ìpínlẹ̀ Nasarawa. Nínú àlàyé tán ṣe pé lọ́jọ́ 24 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 7 àṣálẹ́ kọjá ìṣẹ́jú 15 ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ọmọ adájọ́ àgbà ọ̀hún tán pé orúkọ rẹ̀ ní Awa Anisa Shikaru tó jẹ́ ọmọ adájọ́ Abdulkarimu Amadu Iliyasu, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ pàkìtì rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ palẹ̀ rẹ̀ mọ́ ní ilé wọn tí wọ́n ṣe ní àlẹ́ pé àwọn agbébọn ọ̀hún wọ́n yabò tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní líle líle tó mú kí wọ́n kó àwọn ènìyàn méjèèjì nínú ètí ọmọ adájọ́ náà tó wà láàrin wọn. Àsìkò tá a fi kò ròyìn jọ níṣe ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ni àwọn ti bọ́ síta o láti ṣe àwárí ọmọ adájọ́ àgbà èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tàn ti jí gbé ọ̀hún. Ọlọ́mọ̀mọ̀ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ sọ ní tá a sọ tí ó kò bá wa kédùmàrè má fi sí alẹ́ nù o. Olólùfẹ́ gómìnà kan ni ó ti ṣe bẹ́ẹ̀ pàdánù ọmọ rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí wípé ó sọ̀rọ̀ sáwọn ènìyàn kan nínú ètò ìṣèjọba gómìnà ìpínlẹ̀ Borno. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Zanna Jaridama Bornoye ó ti ṣe bẹ́ẹ̀ pàdánù ọmọ rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe wípé arákùnrin Zanna yìí ó jẹ́ olólùfẹ́ gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum tó sì ń ṣe àdúrótì fún un. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé bí ọjọ́ mélòó kan ó ní arákùnrin náà ló bọ́ sí ìta gbangba tó sì ń ṣe àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe ìjọba pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Borno ó ní wọ́n jẹ́ afíájẹ máfẹ́ káyó àti pé ibi tí ó bá tutù lọ́pọ̀lọ́ wọn bá sí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn n tó ń dùn tí wọ́n ń rí jẹ lọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum ló jẹ́ kí wọ́n máa wọ́ tẹ̀lé lẹ́yìn. Ó ní wọ́n ń kọ́ ilé ńlá, wọ́n wọ ọkọ̀ bọ̀bìnì, wọ́n sì wọṣọ olówó iyebíye, ṣùgbọ́n tí wàhálà bá dé àbí ìfòòró kan ó ṣẹlẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Borno, ó ní gbogbo wọn náà máa ń di àwátì, èyí tó ṣe pé ojú ayé lásánlàsàn náà ń ṣe sí gómìnà ọ̀hún. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní kódà òun lè dárúkọ àwọn ènìyàn náà ká bá gbé òǹde iwájú ilé ẹjọ́, òun ò sì kọ́ nǹkan kan tá bá fẹ́ ṣe sí ìyàlẹ́nu. Lẹ́yìn ọjọ́ kejì tó sọ ọ̀rọ̀ yìí, ó ní ìròyìn náà jáde tó fi lóde sójú òpó ayélujára fúnra rẹ̀ wípé àwọn ọmọ òun méjì máa ti di àwátì, níbi tó ti dárúkọ Mama ẹni ọdún 14 àti Arwaru ẹni ọdún ọmọ oṣù 9, ẹnu mi àgò ọmọ oṣù 28, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ti di àwátì, nígbà tí ó sì ń bẹ̀bẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n hùwà yìí ká má wo ti tòun o, àwọn ọmọ òun ò mọ nǹkan kan, òun ṣetán láti fi ara òun jìn fún àwọn ọmọ méjèèjì kí wọ́n dóòlà ẹ̀mí wọn. Ṣùgbọ́n lóòrọ̀ yìí ní kùtùkùtù náà ṣe ní àlàyé wípé ó bá òkú àwọn ọmọ náà ní ẹ̀yìn búùtù ọkọ̀ tó ti patì ní nínú ilé ìgbé rẹ̀, èyí tó mú kó bú sẹ́kún gbaragada lórí ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno Nasiru Abdulmajid, òun náà fìdí ìròyìn náà ó fi múlẹ̀ lẹ́nu wípé arákùnrin ọ̀hún ló pàdánù àwọn ọmọ rẹ̀ méjèèjì látàrí ọ̀rọ̀ tó sọ jáde sójú òpó ayélujára. Àwọn tó hùwà ọ̀hún ó ní wọn kò tí ì mọ̀ wọ́n lásìkò tá a fi ń kó ìròyìn jọ nínú tí wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno ó ti bẹ̀rẹ̀ wádìí láti mọrú àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ wúrú ìwọ̀ ọ̀hún. Lásìkò tó ń sọ̀rọ̀ náà, ó ní fídíò rẹ̀ tó wà lójú òpó ayélujára èyí tí ẹ kò ní láǹfààní láti gbọ́ èdè yẹ̀yẹ́, ṣùgbọ́n a ti tú sí Yorùbá kò mọ̀ jẹ́rìí máa jẹ́ mìíṣó lórí ọ̀rọ̀ náà, á gé díẹ̀ wọlé nígbẹ̀yìn gbogbo ìròyìn wa. Ẹ jẹ́ àmọ́ ṣe bẹ́ẹ̀ kó kángára wa ká mọ relé fún ti àsìkò yìí, torí kò ní dùn kó tún pọ̀ sókè òun náà ní ọbẹ̀ ògè mọ́dẹ̀mọ́gẹ̀ kí fìlà mọ́kànjá ìpín ìpéjú oníyẹ ọmọlúàbí ń mọ̀ṣẹ́ lòmí ní dídé síbí fún tàsìkò yìí náà ní gbogbo àsámọ̀ tí mò ń ṣe àyànfẹ́ Elédùmarè olókọ́ tó tún mọ̀ wá sójú mọ́ màwòrán yín títí dìgbà tájọ tó máa jọ pàdé lórí ìkànnì aláyọ̀ tájọ wà yìí. Aburú kéré tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
Jama'a ina jama'a mai albarka shi ke ja uwarsa zagi. Gwamna Babagana Umar Zulum, Allah ya masa albarka duniya da lahira, Allah ya ƙara rufa masa asiri, Allah ya bashi duk abin da yake so a rayuwarsa. Duk wanda yake nufi da sharri, Allah ya mayar masa da sharrin sa da kansa. Kuma muna fatan insha Allah Rabbi Babagana Umar Zulum ba zai tsaya a gwamna ba. Wallahi tallahi kana ganin shi ba kana ya tsaya a gwamna da bai ba. Don duniya ta shaide shi, shi adali. Jama'a goma sun shaide shi, shi adali. Mutanen Yahudawa, irin United Nations da sauransu sun shaide shi, shi adali.
LF Yorùbá TV.